Àwọn kan ní wọ́n pa á ni, àwọn kan ní wọ́n fún ní nǹkan jẹ ni. Ha! Destiny Boy. Àwọn kan ní ṣebí ó ní babaláwo, wípé ṣé babaláwo rẹ̀ kò rí pé ó máa kú ni? Ha! Ayé o! Àwọn kan sọ wípé wọ́n ní ó ń pọ̀ nǹkan kan lẹ́nu ni. A ò mọ ohun tó ń pọ̀ o, ṣùgbọ́n wọ́n ní ọmọ náà ń pọ̀ nǹkan lẹ́nu ni o. Ha! Ọ̀pọ̀ ènìyàn ló ti ń sọ̀rọ̀ wípé kí ló dé tí wọ́n ṣe máa sin Destiny Boy kíákíá o. Ìgbà wo ni ọmọ ológo yìí ṣaláìsí tí wọ́n ti wá fẹ́ẹ́ fi ilẹ̀ bò ó láṣìírí kíákíá o? Wọ́n ní ṣé wọn ò ṣe ìwádìí ohun tó pa á gan ni? Ọlọ́run jọ̀ọ́, bá a ṣe fẹ́ sọ̀rọ̀ olóògbé Destiny Boy yìí, Ọlọ́run jọ̀ọ́, gbogbo ọwọ́ tó ń share, tó ń like post yìí, ọmọ wa ò ní kú mọ́ wa lójú o. Lágbára Elédùà, ọmọ wa wọn ò ní kú, wọn ò ní kú mọ́ wa lójú láṣẹ Èdùmàrè. A ò wá ní fi ikú lókìkí o láṣẹ Èdùmàrè. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tẹ́ ẹ ti ní àǹfààní àti máa wo ìkànnì tá a ti ń gbé yín débẹ̀, tá a ti ń já yín tán lórí ìkànnì King Fax TV, tá a ti mú tàwọn tòṣèré àtàwọn update wá fún yín. Ẹ ṣe wá láǹfààní, ẹ share, kẹ́ ẹ like post wa, kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ comment. Ẹ jẹ́ á sọ ohun méjì mẹ́ta kan nípa olóògbé Destiny Boy. Ẹ jẹ́ á sọ ohun méjì mẹ́ta kan nípa olóògbé náà o. Afeez Adésínà làwọn òbí rẹ̀ sọ o, ṣùgbọ́n gbogbo ayé mọ̀ sí Destiny Boy o. Destiny Boy, Destiny Boy làwọn ayé ń pè é. Orúkọ rẹ̀ gangan ni Afeez Adésínà. Ìlú Èkó la bí sí o. Ìlú Èkó òun la bí Afeez Adésínà tí gbogbo ayé mọ̀ sí Destiny Boy sí. Lágbègbè Agége òun la bí sí o. Ẹ̀yin tí Agége, Agége wà o. Agége òun ni wọ́n bí Destiny Boy sí o nípínlẹ̀ Èkó. Àwa bí Destiny Boy ní ọjọ́ 24 oṣù kẹfà ọdún 2004 òun la bí Destiny Boy o, ìyẹn June 24 ọdún 2004. Ìyẹn túmọ̀ sí wípé ó bẹ̀rẹ̀ iṣẹ́ orin hip hop rẹ̀, orin Fuji pop, ní ọmọdé o. Olóògbé yìí jẹ́ olórin tí ó mọ̀ nípa Fuji pop tàbí Fuji hip hop. Ó di olókìkí nígbà tí ó kọ orin If ti Davido ní ọ̀nà Fuji, ìyẹn Fuji cover. Orin náà wá tàn kálẹ̀ ayé. Àwọn èèyàn jẹ dòdò orin náà nígbà náà o tí ó kọ orin yìí. Èyí jẹ́ kí àwọn ènìyàn mọ̀ pé ọmọ náà ní ẹ̀bùn orin o. Destiny Boy wá bẹ̀rẹ̀ iṣẹ́ orin lábẹ́ iléeṣẹ́ orin Tutti Boys Entertainment, tí àwọn náà jẹ́ gbajúmọ̀ nínú mímú orin jáde o, ìyẹn music producers ní ìlú Agége ńbẹ̀ nípínlẹ̀ Èkó. Yàtọ̀ sí àwọn covers tí Destiny Boy máa ń ṣe, òun náà ní àwọn orin tirẹ̀ o tí ó kọ fúnra rẹ̀, àwọn bíi Lamba, Time Is Money, Hustle àti Tẹramọ́. Àwọn orin tí olóògbé Destiny tí ó kọ fúnra rẹ̀ nìyẹn o. Ní ọdún 2024, Destiny Boy, ìyẹn Afeez Adésínà tí gbogbo ayé mọ̀ sí Destiny Boy, ó di bàbá fún ìgbà àkọ́kọ́ o, ìyẹn ó bí ọmọ ọkùnrin pẹ̀lú olólùfẹ́ rẹ̀. Ó di bàbá ọlọ́mọ o. Destiny Boy ti bí ọmọ ọkùnrin pẹ̀lú olólùfẹ́ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìrèmídé o. Ìrèmídé lorúkọ ìyàwó rẹ̀ tí ó bí ọmọ fún o. Kó tó jáde láyé o ní ọdún 2026 tí a wà yìí. Afeez Adésínà tí gbogbo ayé mọ̀ sí Destiny Boy ó lọ lókè èèpẹ̀ o. Destiny Boy ti lọ lókè èèpẹ̀. Kí Ọlọ́run bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere o. Ọmọ tó fi sílẹ̀ àti aya àti àwọn òbí rẹ̀, kọ́lọ́run bá wa dúró tì wọ́n o. Kí ọmọ náà má yàn kú, kí aya rẹ̀ má yàn kú, kí àwọn òbí rẹ̀ náà má yàn kú o. Destiny Boy lọ lókè èèpẹ̀. A ò wá ní ríkú ọ̀dọ́ mọ́ o.
A ò ní rí kú ọ̀dọ́ mọ́, a ó dàgbà darúgbó láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ ò ní fọwọ́ gbọ́mọ sin o, ẹ ò ní fi ọwọ́ gbé ọmọ yín sin láṣẹ Èdùmàrè. Díẹ̀ lára ohun tá a mọ̀ nípa Destiny Boy. Ẹ má gbàgbé, ẹ follow, kẹ́ ẹ like post wa, kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ comment. Don't forget to click the follow tàbí subscribe button kẹ́ ẹ lè wà updated. Ha! Destiny Boy, rest in peace. Ire o.